Ẹ̀yin èèyàn, olórí àwọn Miyetti Allah, Bello Bódéjọ, tó ń jẹ́jọ́ lọ́wọ́, wọ́n tún rú wálé ẹjọ́ lónìí láìkọ́ọ̀tù nílùú Àbújá. Góńgó tún sọ. Ẹ̀yin èèyàn, ṣe é gbàgbé pé Bello Bódéjọ ń jẹ́jọ́ lórí àwọn nǹkan méjì? Alákọ̀ọ́kọ́ níṣe wípé ọ̀rọ̀ owó rọ̀gùnrọ̀gùn, dọ́là dọ́là, òun gangan ni wọ́n gbé wálé ẹjọ́ fún lónìí. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ bail ẹ̀, ọlọ́ngbọ́n mi ìfẹ́ rí bail tó pọ̀ tó báyìí rí. Ẹ mọ iye tí wọ́n ní kó lọ wọ́ wá fún bail ni? Wọ́n ní 2 billion. Ìyẹn ìkan. Wọ́n láwọn surety ẹ̀ méjèèjì náà. Kí ni wọ́n ní káwọn èèyàn náà ṣe? Kí ló ṣẹlẹ̀ gangan sí Bello Bódéjọ tọ́rọ̀ ẹ̀ fi dà báyìí? Èèyàn kankan tiẹ̀ sọ ní pé bail ẹ̀dẹ́ ni wọ́n fún yìí. Ẹ gbọ́, ṣẹ̀dẹ̀ ni àbí ìṣẹ̀dẹ̀? Ẹ jẹ́ àlọ́ máa gbẹ̀yìn èèyàn wa débẹ̀ o. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì now, ẹ tún wá wo àwọn people yìí. Nǹkan tí máa ń sọ rèé o nípa ọ̀rọ̀ àwọn òkè ọ̀yà. Now, ẹ wo àwọn eléyìí báyìí, ẹ wò wọ́n. Àwọn Operation Hadin Kai ni wọ́n tún mú àwọn eléyìí. They are five in number. Mọ́tò wọ́n wá load ẹ̀, rice kún bẹ́ẹ̀, fertilizer wà ń bẹ̀, àwọn kẹ́míkà àtàwọn nǹkan lóríṣiríṣi. Ojú ọ̀nà tí wọ́n ní wọ́n ń gbà láti lọ́ máa kó fún àwọn eṣin òkọ́kú, àwọn supplier àwọn eṣin òkọ́kú rèé o. Ṣùgbọ́n àwọn ọmọ ológun, mo tún gbóṣùbà káre fún wọn, wọ́n tún patú agbára o. Àwọn wo ni wọ́n mú? Bo lórúkọ wọn? Bo ni wọ́n ti tẹ̀ wọ́n? Bó náà ṣe rí wọn gbámú? Fertilizer tí ó wà ń bẹ̀, kí ni wọ́n fi ń ṣe? Ẹ̀yin èèyàn, màá yànnà náà débẹ̀ tẹ́yìn èèyàn tẹ́ gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀. Ìyẹn náà ìkan. Now, ẹlẹ́ẹ̀kẹta, ẹ wo àwọn ọlọ́pàá kan, wọ́n ṣàgbákò. Ẹ mọ̀ tí wọ́n ṣe ń tiwọn. Wọ́n dẹ̀ lọ mú ẹni tó jẹ́ alága àjọ ICPC. Wọ́n bá mú bàbá mọ́lẹ̀ níbi tí wọ́n ti láwọn ń ṣe check up. Wọ́n dẹ̀ gba ₦56,000 owó kọ́bẹ́ lọ́wọ́ ọ̀gá àgbà fún àjọ ICPC. Wọ́n dẹ̀ mọ̀. Ẹ mọ̀ tí wọ́n wá ṣe tó burú jù, wọ́n dẹ̀ mú lọ di POS. Wọ́n ní kó ṣe transfer sí di POS. Ọ̀gá ICPC tún sanwó charges fún POS. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn ọlọ́pàá mẹ́rẹ̀ẹ̀rin, àwọn ọlọ́pàá Àbújá, wọ́n ti rá wọn kó. Ẹ wá gbọ́ nǹkan tí kọmíṣánná ọlọ́pàá l'Àbújá, ẹ wá gbọ́ ohun tó sọ. Àwọn eléyìí ti dáràn. Wọ́n ti inú mi kàn tí ẹ dùn bí wọ́n ṣe kó sọ́wọ́ yìí. N tá à ń sọ lélẹ́yìí. Now, ẹ̀yin èèyàn wa, gbogbo àwọn nǹkan yìí ni mo máa yànnàná fún yín. Mo wá kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá. Ẹ̀yin tiwantiwa lágbolé àràbà, bó lójú ọjọ́ ṣe rí, akú kí gbogbo ẹ̀ lè dá sí gbogbo à ń bá kiri láṣẹ Èdùmàrè, yóò kú dáa fún gbogbo wa. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ni ó jẹ́. Ẹ̀yin ojú tuntun tó yẹ pé ìgbà àkọ́kọ́ tí yín náà rí tẹ́ lórí ọ̀fẹ́ láti máa rí ìkànnì Àràbà, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀, ilé eré lẹ́yà sí. Mi ò ní fa ètò yìí gùn, ń sáré ṣe lóní kánmọ́kánmọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Bello Bódéjọ, olórí Miyetti Allah. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé wa lórí ọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé developing story ni. A ti ń sọ̀rọ̀ case yìí bọ̀ láti early this year àbí last year láti ń sọ bọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan sí Bello Bódéjọ? Ó jáde nínú ọdún yìí, òun náà lòun fẹ́ ṣe senator. Ibi tó ti bẹ̀rẹ̀ campaign alábẹ́lé ẹ̀, ibẹ̀ ni àwọn àjọ DSS ni wọ́n ti rákó tó ti dèrò Àbújá kí wọ́n tó wá gbé wálé ẹjọ́. Ẹ̀sùn tí wọ́n ti wá withdraw nígbà tí Malami fi jẹ́ attorney general nígbà ayé ààrẹ àná, olóògbé Muhammadu Buhari. Ẹ mọ̀ pé ó ń já àwọn ẹjọ́ ẹ̀sùn kan gbà yẹn, ṣùgbọ́n wọ́n discontinue. Àkànmọ́ tó ṣẹlẹ̀, wọ́n ní láti ọ́fíìsì attorney general wọ́n withdraw àwọn charges yẹn. Ṣùgbọ́n àwọn charges yẹn ni wọ́n ti wá wú jáde ìpadà, tó dẹ̀ ní ṣe pé lórí ọ̀rọ̀ ìṣòwò kúmọkùmọ, laundry of money. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ wípé òun náà ń fowó ṣàtìlẹ́yìn fáwọn èsìn òkọ́kú. Ṣùgbọ́n lẹ́nìí yìí, wọ́n wá gbé wálé ẹjọ́. Ọ̀sẹ̀ tó kọjá náà wọ́n gbé wálé ẹjọ́ kí wọ́n tó ní kí wọ́n lọ tì í mọ́ ọgbà ẹ̀wọ̀n àjọ EFCC. Ṣùgbọ́n lónìí wọ́n wálé ẹjọ́. Wíwálé ẹjọ́ tí wọ́n wálé ẹjọ́ fún bail ni wọ́n wá fún. Ìgbà tí wọ́n délé ẹjọ́ lónìí, ẹ má gbàgbé pé agbẹjọ́rò àgbà bẹ́ẹ̀ Ṣítù, bàbá Ṣítù, òun ló sojú àwọn EFCC.
Ṣùgbọ́n gbà tí wọ́n délé ẹjọ́ tí wọ́n sọ̀rọ̀ lórí wípé Bello Bódéjọ ti wà ń bí o, àwọn ti file ọ̀rọ̀ bí ó ṣe gba béèlì rẹ̀ o, ìyẹn agbẹjọ́rò tiẹ̀, ẹni tó dẹ̀ jẹ́ agbẹjọ́rò ìjọba kò takò ní kò sí wàhálà. Ẹni tó jẹ́ adájọ́ gangan, òun náà sọ̀rọ̀ wípé ẹ̀sùn tí wọ́n fi kàn tó wà níwájú àwọn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ìṣòwò kúmọkùmọ, pé bàbá náà launder owó, wọ́n lẹ́sùn yẹn ó wà ẹ̀sùn tó wà bailable ni. Wọ́n wá sọ wípé fún díẹ̀ yìí, adájọ́ yẹn, justice tí ó ń jókòó lórí ẹjọ́ Bello Bódéjọ, ó ní adájọ́ Inyang Ekwo ti ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá. Ẹ wá máa wo àwọn conditions of bail o. Ẹnìkan ní bail ẹ̀dẹ́ ni, ẹ gbọ́ sí bail ẹ̀dẹ́ ni, ẹ máa gbọ́ òun rẹ̀ o, ₦2 billion. Mo fẹ́ ní wọn ò gbọ́ kán lọ́n fẹ́ gba bail yẹn, owó yẹn pọ̀ tó báyìí rí, 2 billion. Ìyẹn ìkan. Wọ́n wá láwọn tí ó jẹ́ onídùúró.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Dúró èèyàn méjì. Wọ́n lé èèyàn kan nínú àwọn onídùúró yẹn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń gbèlú Àbújá, ó sì gbọ́dọ̀ jẹ́ bí ọ̀gá tó sì san tax, pé tax certificate ọdún 3 yóò present ẹ̀. Now, wọ́n wá lẹ́nì kejì, òun náà gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbèlú Àbújá, tó sì ní dúkìá nílùú Àbújá. Dúkìá tó sì ní nílùú Àbújá, bóyá lẹ̀ ní àbílẹ̀ ni, owó rẹ̀ gbọ́dọ̀ tó 2 billion. Ó ga o. Wọ́n lò ní kótó kí wọ́n tó lè ṣe kíni, kí wọ́n tó lè filẹ̀. Ṣùgbọ́n adájọ́ Justice Inyang, wọ́n ro ẹjọ́ yẹn lọ, wọ́n rò bọ̀. Ẹni tó jẹ́ agbẹjọ́rò ìjọba, Bàbá Shitu, ìyẹn ò wúlọ against ẹ pé ẹ má fún bail, ìyẹn ẹ fún bail, kò sẹ́sẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n àwọn condition tí ó meet up lélẹ̀. Wọ́n wá tún ní lẹ́nu ìgbà yìí pé yóò lọ fi passport ẹ̀, international passport, yóò fi ilẹ̀ fún registrar ilé ẹjọ́. Kò sì gbọ́dọ̀ kú ò, kò gbọ́dọ̀ kò kàn tí ẹ̀ sáyè fún láti travel, pé bail táwọn, àwọn condition bail nìyẹn tí àwọn fún un, tó sì gbọ́dọ̀ meet up. Now, wọ́n wá ní lẹ́yìn eléyìí o, pé tó bá ti rí gbogbo nǹkan yìí, tó bá ti rí meet up, wọ́n ó fi ilẹ̀ wípé kó ṣe kí ni, kó máa lọlé, kó wá máa tàtílé, wá máa jẹ́jọ́. Ṣùgbọ́n adájọ́ Inyang, wọ́n wá sún ẹjọ́ yẹn tí gbẹ́jọ́ gangan máa bẹ̀rẹ̀. Ìgbẹ́jọ́, wọ́n sún sí ọjọ́ 5 nínú oṣù kẹwàá, ọjọ́ 5 oṣù kẹwàá, ọjọ́ 6 nínú oṣù kẹwàá àti ọjọ́ 7. Òun ni commencement of case Bello Bódéjọ. Now, lórí ọ̀rọ̀ pé ń fowó ṣàtìlẹ́yìn fáwọn èsìn òkọ́kú, mo mọ̀ pé another thing nìyẹn. EFCC kọ́ ní ó gbé lọ ilé ẹjọ́ lórí ìyẹn, àwọn àjọ DSS náà máa gbé lẹ́jọ́ lórí ìyẹn. Mo mọ̀ pé ó lè dọ̀là náà sẹ́yìn káwọn àjọ DSS kan náà ní àwọn náà ti file gbogbo case àwọn o, pé yóò padà lọ jẹ́jọ́ o. Ṣùgbọ́n àti ìgbọ́ nǹkan kan lórí ìyẹn ń sìn. Ṣùgbọ́n èmi mọ̀ wípé àwọn DSS ni wọ́n máa ń handle irú àwọn tó ń fowó ṣàtìlẹ́yìn fáwọn ìsìn òkọ́kú. Àwọn DSS ni wọ́n ń handle case yẹn. Ṣùgbọ́n báwọn yẹn náà bá ti ń lọ, ẹkú tí mo wá á fún yín l'update lórí ọ̀rọ̀ olórí Miyetti Allah. Eléyìí túmọ̀ sí pé olórí Miyetti Allah tó fẹ́ ṣe senator, ah, Ọlọ́run ló yọ wá. Bírò eléyìí bá lọ di senator pẹ́rẹ́, Ọlọ́run mẹ́jẹ àwọ̀ gà o. Ìyẹn lórí ọ̀rọ̀ Bello Bódéjọ, olórí Miyetti Allah. Ẹlẹ́ẹ̀kejì míì tí mo fẹ́ ká wò, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o. Now, ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ọmọ ológun ló tẹ Àwọn èèyàn márùn-ún yìí, ẹ mọ̀ wo ohun tí wọ́n gbà lọ́wọ́ wọn o. Torí ẹ rí i pé máa ń pèdè kan pé àti ṣẹ́gun àwọn esin òkọ́kú lókè ọya, ó máa lágbára, torí àwọn aráàlú wọ́n ti rí bí ọ̀nà láti make owó, wọ́n ti rí bí business. Ibi táwọn eléyìí tí wọ́n ti fẹ́ lọ supply àwọn ẹranko yìí, kó nǹkan oúnjẹ oríṣiríṣi, gbogbo nǹkan lọ fún wọn, ó lọ́wọ́ àwọn ọmọ ológun ti tẹ̀ wọ́n. Now, ẹ wá máa wo àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wọn o. Àwọn ẹ̀ṣọ́ aláàbò, wọ́n arrest àwọn èèyàn mélòó? Àwọn èèyàn mẹ́fà, suspect mẹ́fà. Wọ́n gba Starlink. Ṣé ẹ mọ̀ Starlink? Starlink internet Elon Musk láà ń lò tán ń gbé kiri, tó yẹ pé bó bá wà nù gbó yóò ṣiṣẹ́. Wọ́n gba Starlink lọ́wọ́ wọn, wọ́n gba fertilizer lọ́wọ́ wọn lápòlápò àti oríṣiríṣi àwọn nǹkan, àpò rice náà. Ṣẹ́yìn náà ti rí nǹkan bẹ́yẹn? Tá a bá ń sọ̀rọ̀ àwọn èsì òkọ́kú, ọ̀pọ̀lọpọ̀ aráàlú ń support wọn, pàápàá jùlọ lókè ọya, because they see it gẹ́gẹ́ bí ọ̀nà láti make. Kódà inú àwọn kan ń dùn, ṣùgbọ́n a dúpẹ́ fúnṣẹ́ takuntakun táwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń ṣe, torí wọ́n rí lè ń kòbò wọn gidi. Mo dẹ̀ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ó ṣẹ́gun àwọn ẹranko yìí fún wa. Now, wọ́n wá oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wọn nìyẹn. Kódà wọ́n ní nǹkan bí ọwọ́ aago 4 lánàá òde yìí, lánàá Sunday, bóyá rò pé tá a máa dá kàn sáré lọ opportunity yẹn, láì mọ̀ wípé àwọn ọmọ ológun wà lójú iṣẹ́ tí wọ́n monitor gbogbo everywhere, tí wọ́n wo gbogbo nǹkan bó ṣe ń lọ. Bí wọ́n ṣe kó sí ọwọ́ àwọn ọmọ ológun nìyẹn o. Kódà oríṣiríṣi nǹkan àwọn ọmọ ológun wá sọ, wọ́n ní Starlink àwọn gbà lọ́wọ́ wọn, àwọn gba 202 carton of herbicide àwọn gbà lọ́wọ́ wọn. Bákan náà, six bag of NPK fertilizer. Wọ́n sì ní wọ́n máa ń lo fertilizer náà, pé wọ́n máa ń lò fi ń ṣe àwọn nǹkan àdúgbàmù, ṣùgbọ́n àwọn ọmọ ológun sọ pé àwọn ó conduct forensic whatever lórí fertilizer, bóyá wọ́n fẹ́ lọ lò ó láti ṣe nǹkan àdúgbàmù ni, àwọn ó lè mọ̀ ìyẹn náà. Ìkan wọ́n tún gba oríṣiríṣi jerrycan tán ní wọ́n gbé àwọn acid kan sínú báàgì rice 10 ni wọ́n gbà. Wọ́n gba àwọn ọkọ́, wọ́n gba àwọn àdá àti oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n sáà lè lò. Gbogbo ẹ̀ ni wọ́n gbà lọ́wọ́ wọn. Àwọn Operation Hadin Kai ẹ o tí wọ́n ń ṣiṣẹ́ ní Borno gangan, àwọn ni wọ́n gbà o. Oríṣiríṣi wọ́n ní nígbà tí ń sọ̀rọ̀ yìí nínú igbó, torí gbogbo ọ̀nà tí wọ́n gbà láti lọ́ mọ́ supply wọn ní gbogbo àwọn èlò tí wọ́n ń lò nínú igbó tí wọ́n wà, gbogbo ẹ̀ làwọn ọmọ ológun ti cut. Wọ́n jẹ́ supply chain wọn, wọ́n ti ṣe kíni, wọ́n ti block ẹ̀. Torí ẹ̀ mi ò lè má gbóṣùbà kárí fáwọn ọmọ ológun, because they are doing wonderful, wonderful job. If not so, ẹ mọ ibi tí ọ̀rọ̀ àwọn pípì ò bá ti dé. Bọ́wọ́ tó ṣe tàwọn yẹn nìyẹn. Èyí tó wá gbẹ̀yìn, ẹ wá wo ọlọ́pàá. I can never believe this. Ọlọ́pàá dẹ̀ dá ọ̀gá àgbà, chairman àjọ ICPC, ó dẹ̀ dá dúró. Àwọn márùn-ún ni wọ́n mọ̀ bí wọ́n ṣe máa ń ṣiṣẹ́ alọ́nilọ́wọ́gbà wọn, bẹ́ẹ̀ ni wọ́n tún ṣiṣẹ́ yẹn. Kódà ibi tí wọ́n ní wọ́n lọ dúró sí, tí wọ́n ti lọ dá ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ ICPC dúró, tí wọ́n mọ̀ pọ̀ ọ̀gá àgbà àjọ ICPC ni, wọ́n ní illegal checkpoint tí wọ́n create fúnra wọn ni, kì í ṣe ibi táwọn aláṣẹ ní kí wọ́n máa dúró sí, pé ibẹ̀ yẹn o, ibi tí wọ́n dúró sí tí wọ́n ti ń lọ àwọn èèyàn lọ́wọ́ gbà nìyẹn. Ṣùgbọ́n wọ́n ní bí wọ́n ṣe dá ọ̀gá àgbà fún àjọ ICPC dúró, wọn mọ̀ nọ́mbà sá demand owó. Ọ̀gá àgbà àjọ ICPC jẹ́ ní Dr. Musa Aliyu SAN, tí ẹ tún rí àgbà lọ́ọ̀yà ni. Now, wọ́n dá bàbá dúró, wọ́n béèrè oríṣiríṣi, bàbá sà ń cooperate pẹ̀lú wọn. Nígbà tó yá, wọ́n sọ fún bàbá pé kó máa ń so nídìí POS. Bàbá dé di POS, sáà dé di POS, wọ́n ní kó transfer owó. Èló ni wọ́n ní kí bàbá transfer? Wọ́n ní kí bàbá transfer ₦53,000. Bàbá sì transfer ẹ̀. Kódà bàbá tó san charges fún oní POS. Bàbá sì rọra ṣe kíni, ó tó kó sínú mọ́tò ẹ̀ padà ní bàbá bá lọ. Bí wọ́n ṣe ní wọ́n lọ report fún àwọn ọlọ́pàá l'Àbújá nìyẹn pé nǹkan báyìí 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 ṣẹlẹ̀ o. Báwọn ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀, àwọn ọ̀gá ọlọ́pàá bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ lórí wọn nìyẹn. Lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n rí ẹni tó jẹ́ gang leader àwọn alọ́nilọ́wọ́gbà yìí, wọ́n rí mú. Bí wọ́n ṣe rí wọn mú, kíá wọ́n kó rushing bò ń tiẹ̀ ló bá ń kà bòròbòrò báyìí báyìí ní báyìí làwọn ṣe ń ṣe, àwọn báyìí lágbájá lágbájá báyìí làwọn jọ ṣiṣẹ́. Ẹni tó wá jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípìn ẹ̀ ní FCT, ó ti wá sọ, Alàgbà Sanusi, ó lọ́wọ́ àwọn ti tẹ gbogbo wọn.
Ó wá sọ, ó nírú àwọn ọlọ́pàá tó jẹ́ ọ̀daràn báyìí, ó ní kò sáàyè fún wọn láàrin ọlọ́pàá. Ó ní interrogation ó bẹ̀rẹ̀ lórí wọn, èyí táwọn ó yọ ń sẹ́, àwọn ó yọ ń sẹ́, èyí tí ó lẹ̀ wọ́n nú wọn yóò lẹ̀ wọ́n. Ọ̀gá ọlọ́pàá yẹn ó tún wá mú lele lórí ẹ̀ pé ẹ̀yin aráàlú sẹ́, ọlọ́pàá kọ́lọ́pàá tó bá ti dá yín dúró tó lóun fẹ́ máa wo fóònù yín, ẹ mọ́ gbàṣẹ. Ọ̀gá ọlọ́pàá pátápátá IGP Dísù, wọ́n ní wọ́n ti pàṣẹ pé ọlọ́pàá kankan ò láṣẹ láti máa yẹ fóònù aráàlú wò, pé kò sáyè, wípé bírú ẹ̀ bá ṣẹlẹ̀, ẹ wá bẹ́ẹ̀ ṣe ṣe é, tẹ́ ṣe pé nọ́mbà emergency number àwọn ọlọ́pàá, tẹ́ ẹ sọ fún wọn pé àwọn wà ní ẹ gbé fóònù fún wọn, ta ló fún yín láṣẹ pé ẹ máa yẹ fóònù wò? Ṣùgbọ́n àwọn táwọn sọ yìí ń sìn, ọwọ́ ti àwọn tó ń bojú ọlọ́pàá jẹ́ nìyẹn o, àwọn tó ń baṣẹ́ àwọn ọlọ́pàá jẹ́ nìyẹn o, ọwọ́ ti tẹ̀ wọ́n. Ṣùgbọ́n bọ́rọ̀ wọn bá ṣe ń lọ, ẹ kúkú ti mọ̀ wá, báwọn nǹkan mìíràn bá tún ṣe ń jáde lórí ọ̀rọ̀ wọn, àá gbìyànjú láti mọ̀ fi tó ẹ̀yin èèyàn wa, láti mọ̀ fi tó yín létí. Ẹ já rọra fèlè ilẹ̀ báyìí torí ọ̀pọ̀lọpọ̀ kan ló ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀ tí ó kọjá yìí o, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà á tún mọ̀ mú tuntun wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun o tẹ̀ ń wò wá.